Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́.
I know that this is not the right time and things are not perfect between us, but babe, will you marry me? I know you're surprised, right?
Are you for real?
Babe, I know you're surprised. You have been waiting for this. So, you have been waiting for the moment I'm going to propose to you that will you marry me? Àsìkò yẹn náà ló dé yìí.
Ṣé ò ya wèrè? Àsìkò ẹ̀ náà ló dé yìí, ọ̀rọ̀ náà ò dá ṣáká lẹ́nu ẹ̀. Ah, jọ, kí ló fún ẹ ní mindset or believe pé mo lè settle down pẹ̀lú irú ìwọ yìí? Ah, ọ̀dọ̀ mọ́mí ẹnìkan ló ti jọ́mọ̀, ẹran ló jẹ́ lọ́dọ̀ èmi. Ibi ìmúra ni kò ti wo rẹ̀. Kí ló fa kángọ̀ nínú suit? Wo jacket tó wọ̀, wo colour kángọ̀ tó dé. Tó bára wọn mu? Jọ ń torí ẹ lọ, ṣé snow ti ń jábọ̀ lùwà yìí ni? Ah, wo nǹkan tó wọ̀, tó wọ àkọ́pọ̀ títí. Mo fi Ọlọ́run ọba bẹ̀ẹ́, tó bá fẹ́ yà òun nìkan ni kò dáyà. Mi ò gbọ́dọ̀ hàn nínú fídíò yẹn. Tó bá possible kan zoom bí ojú ẹ̀ àti gbogbo orí burúkú tó kó sí, jẹ́ kóun nìkan máa dáṣẹ́ sí.
Babe, I'm very, very sorry. Auntie, stop ẹ má ṣe. Okay, ọmọ kan, babe, whatever, whatever. I'm láti sin. Babe, I know you love me. I'm very sorry.
Atan gangan ló ti mélè, ó jọ tàwọn orí bẹ́ẹ̀rì. Àwọn ẹni ẹlẹ́ni táwọn fámìlì wọn rò pé àwọn ti ṣe lọ́ṣọ̀ọ́ tó máa gbé fúláwà sẹ́gbẹ̀ẹ́ wọn, ìwọ tún lọ rọ́ọ̀bù wọn, o rọ́ọ̀bù atan. Gbà, kò sí wàhálà, mi ò fẹ́.
Babe, please.
Àní o dákẹ́ jàre, ṣọ́dá kí lù ẹ́ mọ́ bíbá it's okay, òun embarrass mi, ó yá dìde gbà.
Ní àgbọ̀n máa fòfó mẹ́rin àgbà àtúbọ̀tán ẹ̀sùn.